Nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó.
Gbogbo Jésù mi ò tìrẹ ni. Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni.
Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni. Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni.
Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni. Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni.
Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni. Gba gbogbo ògo, Jésù mi ò tìrẹ ni.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Èmi wo ìka oníkan fẹ́yẹ bàbá.
Èmi wo mo wò, èmi wo mo tó wò, èmi wo mo wò yíká, orí ọpẹ́ yẹ bàbá. Èmi wo, èmi wo,
Èmi wo ìka oníkan fẹ́yẹ bàbá.
Èmi wo mo wò, èmi wo mo wò, èmi wo mo wò yíká, orí ọpẹ́ yẹ bàbá.
Ó ṣe mí láàánú.
Àánú.
Ìyá tó lógo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Màá tó kìkì rẹ̀.
Ó ṣe mí láàánú, mi àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kó kìkì rẹ̀.
Ó ṣe mí láàánú.
Àánú tó ga o,
Èmi á polongo rẹ̀.
ọba ayé.
Ọba tó ṣe mí láàánú. Màá kó kìkì rẹ̀.
Gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kó kìkì rẹ̀.
Ọlọ́run àgbáyé o,
You are mighty,
Ọlọ́run àgbáyé o,
you are mighty.
Ṣèbí ìwọ ló fojú ọ̀run
Ṣaṣọ bora,
Ṣèbí ìwọ ló fojú ọ̀run
Ṣaṣọ bora.
Ọlọ́run àgbáyé o,
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty.
Báyé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣe wù. Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣe wù. Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣe wù.
Àwa máa yí Elédùmarè, èmi yóò yọ̀ ó máa gbé ọ̀gá.
Àwa máa yí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ̀gá.
Ìyá rẹ lógo bàbá.
Bàbá àgbà ó.
Ìyá rẹ lógo.
Bàbá rere o.
Ìyá rẹ lógo bàbá.
Bàbá mímọ́.
Ìyá rẹ lógo.
Àtòbí jù.
Jẹ́ kí gbogbo ògo jẹ́ tiẹ̀ o. Ìyá rẹ lógo.
Ní ara rẹ lógo bàbá. Ní ara rẹ lógo. Ní ara rẹ lógo bàbá. Ní ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ní ara rẹ lógo.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá jíde, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run ẹ ṣe tàṣí. Kẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ o, ó yẹ ló fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run náà ti tàṣí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ o, ó yẹ ló fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Orí ọwọ́ rẹ̀
Ọlọ́run bàbá jíde, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Jíde.
Ọlọ́run ẹ ṣe tàṣí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ o, ó yẹ ló fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀, Ọlọ́run náà ṣe ṣàṣìṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mímí tọ́lọ́run jẹ́ o, ó yẹ tó fún bàbá.
Ọlọ́run tó dáwọ́ òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dáwọ́ òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún dé dá o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dáwọ́ òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló tọ́ láti mọ ẹ̀yìn so ìwọ nìkan lèmi gbéga, ìwọ nìkan lèmi júbà, ìwọ nìkan lèmi fọpẹ́ àtògo fún títí òbí àtàgbára lórí ayé mi, pápá jọ fún gbogbo rẹ̀ àjọṣe yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ ní ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí. Mo dá gbogbo yìí àtògo padà sọ́dọ̀ rẹ bẹ́ẹ̀, nítorí pé kò sí ẹlòmíràn tó tún yẹ láti mọ gẹ́gẹ́ bí kò ṣe ìwọ. Ayé rẹ bàbá, lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn èyí fún títí bàtà agbára àti ìwà ìyanu rẹ àti tóbi rẹ nínú ayé mi. Gba ọpẹ́ àti ìyìn fún ara rere tó ń fa ayé mi dá lójoojúmọ́, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe mi lógo lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rẹ̀ àjọṣe yìí tí wọ́n fi àjùlọ àti tóbi rẹ hàn nípa jíjarapọ̀ mọ́ mi, nípa jíjẹ́ agbára inú gbogbo, nípa ìfẹsẹ̀ mi lọ́nà, nípa kíkọ́ mi, nípa ìtọ́ mi ní àwọn ọ̀rọ̀ iyebíye ni. Olúwa, ògo ní forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, mo sọ wípé ṣe Ọlọ́run, mo sọ wípé ṣe àtòbíjọ, mo sọ wípé ṣe olórí ọ̀fẹ́, mo sọ wípé ṣe èmi àìní ìmọ̀ bẹ̀rù ọ̀yá. Ní orúkọ Jésù, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ìyìn fún iṣẹ́ agbára, iṣẹ́ àánú rẹ èyí tí wọ́n tún ṣe ní òwúrọ̀ yìí, fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ títóbi àti wà láàyè rẹ tó tún sọ̀kalẹ̀ ní orúkọ láwùrọ̀ rẹ, fún gbogbo ogun mẹ́rin àti gbogbo àyíká àtàgbèrè tó tún kún fún ẹ̀mí àtàgbára rẹ láti fi àjùlọ àti tóbi rẹ hàn. Òṣì Ọlọ́run ayérayé, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n tún tún nà jáde ní òwúrọ̀ yìí, àyè láti fi dábìrì rere, láti fi ṣara rere, láti fi ayé nìkankan dára rere, láti mú ẹnìkankan wọnú ògo ọ̀tun tuntun mìíràn lọ, àyè láti fẹ́ nìkankan lọ́wọ́ sókè ní ọ̀tun tuntun àti wá lọ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àtòbíṣùgbà ọpẹ́. Olúwa gbà yìí, Olúwa gbà ọpẹ́, Olúwa gbà yìí. Títí ayé lèmi ò mọ yàn lèmi mọ gbórúkọ rẹ láti torí bá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn Luke orí 5, a kà ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 7. Luke orí 5, ẹsẹ̀ 3 títí dé 7. Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà,
Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà,
tí ń ṣe ti Símónì.
Tí í ṣe ti Símónì.
Ó sì bẹ̀ kí ó tẹ̀ sí ẹ̀yìn díẹ̀.
Kúrò ní ilẹ̀, Ó sì jókòó, Ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà.
Kúrò ní ilẹ̀. Ó sì jókòó. Ó sì kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà.
Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ yìí sọ,
Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀
ó wí fún Símónì pé,
Ó wí fún Símónì pé, tì sí ibú,
tì sí ibú, kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀
Kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ Fún àkópọ̀.
fún àkópọ̀. Símónì sì dáhùn, ó sì wí fún un pé,
Símónì sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni,
Olùkọ́ni, gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́,
gbogbo òru àná la fi ṣiṣẹ́,
àwa kò sì mú nǹkan,
àwa kò sì mú nǹkan.
Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ,
Nítorí ọ̀rọ̀ rẹ,
ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ,
ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ,
èmi yóò ju àwọ̀n náà sí ìsàlẹ̀.
Èmi yóò ju àwọ̀n náà sí ìsàlẹ̀.
Nígbà tí wọ́n sì ti ṣe èyí,
Nígbà tí wọ́n sì ti ṣe èyí,
wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja,
wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja,
àwọ̀n wọn sì ya.
Àwọ̀n wọn sì ya.
Wọ́n sì ṣàpẹẹrẹ sí ẹgbẹ́ wọn
Wọ́n sì ṣàpẹẹrẹ sí ẹgbẹ́
tí ó wà ní ọkọ̀ kejì,
tí ó wà ní ọkọ̀ kejì,
kí wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́.
Kí wọ́n kí ó wá ràn wọ́n lọ́wọ́.
Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì.
Wọ́n sì wá, Wọ́n sì kún ọkọ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í rí.
Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í rí.
Kí ló mú tọkàn fi ń rí? Ọkọ̀ rí nítorí pé kí ni? Ọkọ̀ méjèèjì ó kún fún ẹja lọ́pọ̀lọpọ̀. Ó á kún fẹ́ yẹ pé ẹja gangan ò tún rí kó tán nínú àwọn náà. Kí ló fà á? Nítorí wọ́n gbọ́ Símónì Pétérù ó gbọ́ràn lọ́gán sí àṣẹ ọ̀rọ̀ èyí tí Jésù Kristi rán jáde. Orí ọ̀rọ̀ wa, ẹ má jẹ́ ká gbàgbé. Ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ lọ́gán. Yẹ rí pé tọ́lọ̀ bá ní kó ṣe nǹkan kankan, tó bá ti sọ̀rọ̀, má dára dúró, gbégbèsè lọ́gán. Níbí báyìí, a rí àwọn ìpele ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́, Jésù lọ bá Símónì láti wọnú ọkọ̀ rẹ̀. Símónì kò jápátá lọ́wọ́ kan, ó filẹ̀ láti wọnú ọkọ̀, láti lu ọkọ̀ rẹ̀, láti fi bá àwọn ènìyàn sọ̀rọ̀ Ọlọ́run àti nípa ìjọba Ọlọ́run àti nípa ìfẹ́ Ọlọ́run fún ènìyàn, àti láti ṣe ìwòsàn àti ìgbàlà àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí Jésù wọnú ọkọ̀ tán, Jésù tó jẹ́ kó di mọ̀ fún Símónì Pétérù pé kó ti ọkọ̀ yẹn sẹ́yìn díẹ̀, kúrò nílẹ̀, kó fi wọnú omi díẹ̀. Símónì tún ṣe kíni? Ó tún tì í sẹ́yìn. Ọ̀yà rí pé mo fún ọlọ́kọ̀ mi náà kí tó mọ̀ ṣe wàhálà àti pé kíni kí ló tún wò fi sún sẹ́yìn kó fúnra ara rẹ̀ kó rò pọ̀ wọnú ọkọ̀ náà. Ó ṣe kíni? Bí Jésù ní kó sùn, òun náà sì sún sẹ́yìn tí Jésù fi wá nínú, ó fi jókòó nínú ọkọ̀ láti fi kọ́ àwọn ènìyàn. Nígbà tí Jésù kọ́ àwọn ènìyàn tán, tí ó dákẹ́ ọ̀rọ̀ sọ, ó sọ fún Símónì wípé ju àwọn tí sí ibú, ìyẹn àwọn tí wọ́n fi ń pẹja, ó ní tì sí ibú. Símónì sọ wípé kíni? Gbogbo òru làwọn fi ṣiṣẹ́, ẹja ẹyọ kan àwọn kò rí mú jáde. Ìtò túmọ̀ sí wípé kíni? Àwọn làwọn má àkókò táwọn máa ń pẹja, tí àwọn máa rẹja mú. Gbogbo àkókò táwọn fi lè mẹ́ja, àwọn ò rí ẹyọ kan mú. So kì í ṣe nígbà tí ilẹ̀ ti mọ́ tán ní ọwá kù táwọn sọ wípé àwọn ò rẹja mú. Ṣùgbọ́n o, nítorí ọ̀rọ̀ rẹ, ẹ gbọ́ dáadáa, nítorí ọ̀rọ̀ rẹ, Símónì ní sọ báyẹn, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi á tì sí ibú. Ó sì ju àwọn náà sí ibú. Kí ló tó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí? Nígbà tó tì sí ibú, ó kó ọ̀pọ̀lọpọ̀ ẹja jáde. A fìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn ìgbà tó kó ọ̀pọ̀lọpọ̀ ẹja jáde, àwọn náà sì bẹ̀rẹ̀ sí ní ya, nítorí pé ẹja yẹn ti papọ̀ jù, àwọn yẹn ò lè gbà wọ́n. Ó wá ṣẹ́wọ́ sí àwọn yòókù, nítorí pé ọkọ̀ méjìlá sọ wípé ó ní. Ó ṣẹ́wọ́ sí wọn pé kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n wá, wọ́n kó ẹja sínú ọkọ̀ àkọ́kọ́, ó kún. Wọ́n tún kó ẹja sínú ọkọ̀ kejì náà, ó kún. Ẹja sì tún kún nínú àwọn, wọn ò rí kó tán. Ibi tí ẹja yẹn pọ̀ dé tí ọkọ̀ yẹn, ọkọ̀ méjèèjì kún, ó sì bẹ̀rẹ̀ sí ní rí. So ìtọ́ túmọ̀ sí wípé kí ni? Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé tá a bá jẹ́ni tí ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sì ń gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run bá sọ, kò sí tàbí ṣùgbọ́n kankan, àní àní kankan ò sí níbẹ̀.
Wàá mọ kó ọ̀pọ̀lọpọ̀ ànító àníṣẹ́kù ire débi wípé kí ni ìwọ gangan fúnra rẹ ó tún mọ bẹ àwọn ènìyàn láti wá mọ bọ́ jẹ nínú ire yẹn. Àwọn Yorùbá mọ́ sọ̀rọ̀ kan, ọmọ gbọ́, ìyà ò tó yà ni ẹ̀ mọ́ sọ pé kò ní da fẹ́ni tó náyàn. Tí ìyà bá tó yà tó tún ju ìyà lọ, èyàn tún mọ sọ fẹ́ni tí ọ̀nà yẹn wípé ẹ ṣé sà, ẹ ṣé mọ̀, mo kì í sà, Ọlọ́run wò yín, Ọlọ́run wò mọ́ yín, Ọlọ́run dá yín sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún ẹni tí ó bá jẹ́ nìkan tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì ṣe àwáwí kankan, tí ó yí lójú kan náà, tí ó rà, tí ó fà, tí ó fi ọ̀rọ̀ náà falẹ̀, tó gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí lọ́gán, á rí wípé kí ni tí ó ṣẹlẹ̀, yóò mọ kó àkópọ̀ ohun rere, yóò mọ rí ìbùkún lọ́pọ̀lọpọ̀, yóò mọ ní ìgbéga lọ́pọ̀lọpọ̀, tó bẹ́ẹ̀ débi wípé kí ni òun ni ó tún mọ ké sí àwọn èèyàn wípé kí ni ẹ wá, ẹ wá bá mi jẹ, ẹ wá, ẹ wá bá mi kó nínú kan yìí, ẹ wá, ẹ wá mọ tó pé kí ni ó ti pọ̀jù fún èmi nìkan. Àwọn èèyàn mọ sọ pé owó kì í tó ènìyàn, òtítọ́ àti òdodo ni owó ni kì í tó ènìyàn, ṣùgbọ́n tó bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe paláṣẹ fún ọ, ó rí wípé kí ni owó yóò tún ọ, yóò tún ṣe kí ni, yóò tún pọ̀ jù fún ọ débi wípé ìwọ ọlọ́wọ́ á jẹ́ ẹni tó ṣe kí ni tó ń finance àwọn mìíràn, ìyẹn ni pé tó ń kówó fún àwọn mìíràn láti máa ràn wọ́n lọ́wọ́ láti dìde. Ó tún jẹ́ tó ṣe pé kí ni ó ń ṣí ṣọ́ọ̀bù fún àwọn ènìyàn láì gbé kọ̀díṣọ̀ kankan tó nira lé fún wọn, láti pé kí ni káwọn náà kí wọ́n kó nínú iṣẹ́ àtòṣì láti máa ṣiṣẹ́, nítorí pé kí ni ìbùkún Ọlọ́run yẹn yóò ti papọ̀ jù fún ọ. Gẹ́gẹ́ bí àdúrà àtọmọdé àmọ́ ń gbà lójoojúmọ́, Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ láti lè mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá iṣẹ́ kan láì ní àkùnrin àṣẹ tó bẹ̀ tí kì yóò sáyè láti gbà. Débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ ìgbà yí padà rere. So tó bá jẹ́ ẹni tó ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, tó sì ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ tó pa láṣẹ fún ọ lọ́gán láì fàkókò ṣòfò, gẹ́gẹ́ bí Símónì Pétérù ṣe ṣe nígbà tí Jésù sọ fún pé kó tẹ̀ síbú, á rí wípé kí ni kò sí tàbí ṣùgbọ́n gbọ́ mi, wàá mọ̀ ní ànító àníṣẹ́kọ̀ àní àkùnrin sílẹ̀ ohun rere, wàá mọ̀ kóòrè lọ́pọ̀lọpọ̀ débi wípé kí ni àyè kò ní sí láti gbà, wàá mọ̀ kóòrè lọ́pọ̀lọpọ̀ débi wípé kí ni ìwọ fúnra rẹ lọ́tọ̀ wàá mọ̀ wá àwọn tí wọ́n jẹ́ aláìní káàkiri, tó jẹ́ wípé kí ni sọ́ta àwọn tọ́lẹ̀ o, àwọn tí wọn kì í ṣọ̀lẹ, tó jẹ́ pé kí ni wọ́n ní wọ́n ṣe tá àti ṣiṣẹ́ ṣùgbọ́n kò sí agbára fún láti ṣiṣẹ́. Ó tẹ̀ ní sọ pé ọ̀yá wọn ọmọ kó fún wọn, jẹ́ pé ó tó mọ ṣí ṣọ́ọ̀bù fún wọn gangan, tó tó mọ rajà sínú rẹ̀ fún wọn nígbà tó bá ti mọ iṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe. Èyí tí èsì pé bóyá ọjà ló fẹ́ mọ̀ta, tó jẹ́ pé iṣẹ́ ni ó fìnánsì rẹ̀ ní pé ó kówó fún láti lè kọ́ṣẹ́, jẹ́ pé tó bá mọṣẹ́ tán ó tún ràn lọ́wọ́ láti ṣe kí ni láti ní ilé iṣẹ́ gangan fún àyè tí ó tún mọ ṣiṣẹ́. Ó dá ilé iṣẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ débi wípé ó gba àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́, àwọn tó bá tún gbà ṣiṣẹ́ gangan, àwọn gangan títí wọn gangan yóò fẹ́ ju ẹni tó yóò fẹ́ ju mínísítà lọ, nítorí pé kí ni ó fi ohun gbogbo tẹ́ wọn lọ́rùn. Owó gidi lọ́mọ san fún wọn, ò ní sanwó owó òsè fún wọn. Yẹn pé kí là ń pè ní owó kémi, kí ni tèmi pè lówó òsè? Owó òsè lówó tẹ́ pé kí ni wọ́n ń fún òṣìṣẹ́ ṣùgbọ́n kò tó ná, owó tó tó ṣiṣẹ́ náà, ṣùgbọ́n nítorí pé kí ni kò sí nǹkan tó fẹ́ ṣe ń gbà bẹ́ẹ̀, á rí pé owó òsè nítorí tó bá ti gbowó yẹn yóò kàn mọ́ pò ṣe ni chururu chururu chururu, nítorí pé kí ni owó tó gbà tí kò kájú ìṣòro rẹ̀. Tó bá jẹ́ pé ẹni tó wà lọ́nà jíjìn, tó bá ti yọ owó ọkọ̀ lásán gangan, owó ti tán. Ẹlòmíì bẹ́ẹ̀ nígbà tó bá yọ owó lé, tó bá yọ owó ọkọ̀, owó ti tán. Ṣùgbọ́n tí ọba ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run lọ́gán, ó rí wípé kí ni wàá di alábùkún fún lọ́pọ̀lọpọ̀ débi wípé kí ni ìbùkún rẹ̀ yẹn yóò ti papọ̀ jù fún ọ gangan, débi wípé ó lè mọ sanwó gidi fún àwọn tó bá gbà ṣiṣẹ́. Tó bá rán yàn níṣẹ́ báyìí, àwọn tó bá rán níṣẹ́ inú wọn mọ̀ dùn lọ́pọ̀lọpọ̀, nítorí wípé kí ni iṣẹ́ tó rán wọn yẹn, èrè ọ̀sánwó wípé ọ̀rọ̀ wọn ṣe fún wọn, débi pé inú owó yẹn yóò wá jẹ́ ohun tí ó jọ wọn lójú gidi gan, nítorí pé yóò ṣe àyè wọn ní àǹfààní, nítorí pé nípasẹ̀ ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn kò nínú òṣì, ìṣẹ́, ìpọ́njú. Àyàfi tí ọ̀gá bá jẹ́ ènìyàn búburú ní àtòkù, tó bá sì jẹ́ ènìyàn búburú, ó ti sọ pé kí ni òṣì lára àwọn tó lè rí ìbùkún Ọlọ́run, nítorí pé kí ni ó ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, òun lẹni tó ṣe kí ni tó ń gbé ìgbà ayé bímọ, tí ó gbé ìgbà ayé rẹ̀ tí ò sí lára àwọn ènìyàn búburú. Tó bá ti sí lára ènìyàn búburú, kò sí ni àwọn tí máa ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ìtọ́jú tó tọ́, ìtọ́jú tó yẹ ọmọ fún wọn, nítorí pé kí ni owó wà, ohun gbogbo tó nídìí láti fi fún wọn wà, ó lè dáná tán, eléyìí yóò mú wà lágbárí rẹ̀, nítorí pé bó ṣe fún wọn náà ní tó ń wọlé sí lọ́pọ̀lọpọ̀ ní ìlọ́po ìlọ́po.
Bó ṣe fún ọ ní wọlé sínú ọ̀pọ̀ ìlọ́po níwọ̀n bá tó bá sì ń tẹ̀síwájú ní gbogbo ojú ayé rẹ láti mọ gbégbèsè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ rìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Wo Símónì Pétérù, ó jíjẹ́ ọkọ̀ méjì, ọkọ̀ ojú omi méjì, ó kún, àyè tó ń gbà mo tún síbẹ̀ sí pẹ̀lú ọkọ̀ méjì ṣe kún tó, mo ò tún rí ẹja yẹn kó tán débi pé ọkọ̀ bẹ́ẹ̀ sì rí. Wá sọ fún mi, ẹja yẹn kó kìlọ̀ rẹ̀ kí wọ́n sì wọ́n padà yọ̀ǹda wọn kí wọ́n mọ́ lọ ni, nítorí pé kí ni kò síbi tí wọ́n fẹ́ kó wọn sí mọ́, ọ́ kí wọ́n wọ́ wọn jáde láti inú omi tí wọ́n pé ibi tí wọ́n wà yẹn kò jìnnà sí bèbè etí odò tí wọ́n ti pẹja yẹn. Wọ́n wọ́ láti inú odò yẹn wá sí ìta nítorí pé ọkọ̀ méjèèjì ò lè gbà wọ́n mọ́. Ọ̀gbọ́n ni àní ọkọ̀ méjèèjì kún débi pé ó bẹ̀rẹ̀ sí rí. Ìbùkún Ọlọ́run nìkan ni mọ́ ṣiṣẹ́ yẹn. Ìwọ náà fẹ́ bùkún Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ láì tó láì ṣẹ́kù láì dákun dà sílẹ̀ tó bẹ̀ débi wípé kí ni wàá jẹ́ ẹni tó ń fa àwọn mìíràn lọ́wọ́ sókè dìde, tí inú wọn ó sì mọ́ dùn, tó yẹ pé kì í ṣe pé pẹ̀lú ìnira ló fa wọn dìde, kì í ṣe pé pẹ̀lú ẹ̀gàn, kì í ṣe pé pẹ̀lú àti ṣe, kì í ṣe torí àti ṣèrègùn àbí pẹ̀lú gbéraga ló fi mọ fà lọ́wọ́ sókè dìde, tí àwọn náà tí wọ́n sì lè mọ ní àròjù àti mọ yọlọ́ lógo, nítorí pé tó bá fà wọn dìde nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìbẹ̀rù Ọlọ́run, ó rí wípé kí ni kò sí tàbí ṣùgbọ́n àwọn náà wọ́n padà jẹni tó kún fún ayọ̀ tí wọ́n sì sùn mọ́ lọ, tí wọ́n sì mọ yọlọ́ lógo. So tó bá ti ṣe lẹ́yìn, tó bá ti lè jẹ́ irú ẹni bẹ́ẹ̀ tó yẹ pé irú ẹni tó ń fẹ́ tó fẹ́ jẹ́ nìyẹn, ohun tó kù ọ́ kù ní wípé kí ni jẹ́ ẹni tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá ṣe wí. Lọ́gán mọ́ dára dúró, ó sì rí wípé kí ni ànító àníṣẹ́kù àní àkùnrin àṣìlẹ̀ ìbùkún òun ní ọmọ jẹ́ ìpín rẹ̀, ní ọmọ jẹ́ tirẹ̀ ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, láìsí tàbí ṣùgbọ́n àti àní kankan ní orúkọ ti Jésù Kristi. So èmi àti ẹ, Ọlọ́run kan sí wa, sẹ́ni kọ̀ọ̀kan wa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run lọ́gán, mọ́ dára dúró, mọ́ ṣàwárí kankan. Gbogbo àwọn tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo wọn ni wọ́n ní àṣeyọrí. Mósè bóun ò tẹ̀ délẹ̀ lérí, ó kọ́ àwọn Ísírẹ́lì jáde kó lóko ẹrú, ó mú wọn rìnrìn àjò títí débi tó dé kó ló pé Ọlọ́run sọ wípé wo ò ní délẹ̀ lérí yẹn. Joshua òun náà ṣe, òun náà gbọ́, ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run lọ́gán láìdára dúró, ó mú àwọn Ísírẹ́lì wọ ilẹ̀ lérí. Lẹ́yìn ìgbà tó mú wọn wọ ilẹ̀ lérí tán, ó tún pín in gbogbo ilẹ̀ yẹn fún wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, nítorí pé kí ni ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Gbọ́ àyẹ̀bùrẹ̀ ti pè Èlíjà, òun náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ṣàṣeyọrí nípa wípé kí ni ó pe iná, iná sì dá lóhùn. Ìyẹn nìkan kó ní kójú ọmọ rẹ̀ òjò sì rọ̀, ìyẹn nìkan kọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ á sì rí kó tún ní kójú ọ̀rọ̀ òjò sì tún rọ̀. Lẹ́yìn rẹ̀ a tún fi kẹ̀kẹ́ iná a tún fi gbé lọ sókè ọ̀run. Gbọ́ Enoch ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, a kọ́ wípé ó bọ́ Ọlọ́run rẹ̀, a kò sí eré mọ́, a gbọ́ wípé kú. Àwọn yòókù a sọ wípé wọ́n kú, ṣùgbọ́n Enoch a sọ wípé kí ni òun bọ́ Ọlọ́run rẹ̀, a kò sí eré mọ́. Lẹ́yìn rẹ̀ wo Dáfídì, òun náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo àkókò ìjọba rẹ̀ ó ṣàṣeyọrí ayọ̀. Nọ́mbà 1, ó gbà kó tiẹ̀ rí padà. Wo bó ṣe yan Ọlọ́run lógo débi pé àwọn tí wọ́n kẹ̀gàn rẹ̀ wọ́n tún yàgàn. Yẹn ìyàwó rẹ̀ tó kẹ̀gàn rẹ̀, ó yàgàn ayé rẹ̀, ayé kò bímọ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Gbogbo ogun tó bá jẹ́ sí Dáfídì, Dáfídì borí nítorí pé ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Wọn náà tún wo àwọn mìíràn kọ́ tí wọ́n tún ṣe bẹ́ẹ̀. Èyí bẹ́ẹ̀ ti pé àwọn afọ́jú tí Jésù sọ pé kó ríran, ó ní kíni lọ́wọ́ ẹ̀ létí odò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ lódò, ó sì lọ́ sì wẹ̀, ó kí ló ṣẹlẹ̀, ó ríran lójú ẹsẹ̀ nítorí pé kíni ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Àmọye Nóà ńkọ́, òun náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gbóhùn tó ṣẹlẹ̀ sí ọkàn ọkọ̀ òun àti ìdílé rẹ̀, wọ́n sì jẹ́ ní ìgbàlà nígbà tí ẹ̀kún omi dé, ọ̀kọ̀ọ̀kan nínú wọn kò parun àti gbogbo àwọn ẹranko tó wà pẹ̀lú rẹ̀. Tó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó sì rí pé wà á dalábùkù fún lọ́pọ̀lọpọ̀. Abraham dalábùkù fún lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Isaac náà dalábùkù fún lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Jacob, gbogbo àwọn tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Mósè òun náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mo ní Mósè, Jósẹ́fù òun náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó dalábùkù fún lọ́pọ̀lọpọ̀. Òun tẹ̀ tó wá jọba nílẹ̀ àjèjì tí èyí ṣe ilẹ̀ rẹ̀, ó sì pàṣẹ fún gbogbo orílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò sì lè yẹ lọ́wọ́ wò nítorí pé kíni ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ náà ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó sì rí wípé ànító àníṣẹ́kù àní àpọ̀dà sílẹ̀ ọ̀rọ̀ rere ní ọmọ jẹ́ tirẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tèmi náà bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ànító àníṣẹ́kù àní àpọ̀dà sílẹ̀ rere ní ọmọ jẹ́ tèmi. Yẹn ni pé kò sí pé nìkan lè gbà nínú kálukú pẹ̀lú títí ẹni. So bá a ṣe ń ṣe léyìí, agbára àti okun àti ọgbà àti màtòye èyí tí kò fi ní sú ẹnikẹ́ni nínú wa láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run lọ́gán, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ìbùkún rẹ̀, ìgbéga rẹ̀, ìṣelógo rẹ̀ tí sì mọ́ tẹ̀lé ẹni tó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láì fi àwáwí kankan kún lórúkọ Jésù, yóò sì mọ jẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan wa pẹ̀lú ní àìtó àìṣẹ́kù àní àkúndà ṣẹlẹ̀ láti mọ kóòrè ayọ̀, láti mọ ní àṣeyọrí rere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, fún Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó tún fi hàn mí, tó tún fi bá mi, tó tún bá mi sọ lórí ọ̀rọ̀, tó tún sí ní èmi sí láti mọ̀ wípé ìbùkún ni fún mi tí wọ́n bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtó àti náà ní iṣẹ́ kù. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Ayérayé, mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá, mo sọ wípé o ṣe. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rù, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi fún mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi ṣe mi ní èyí, láti fi mú kó yé mi yégéyégé dájú wípé kí ni èyí ìbùkún ni fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àdìsọ́dá ìṣẹ́kọ̀dá ní ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ nígbà tí mo bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ lọ́gán, láì fi àkókò ṣòfò, láì ṣe àwáwí kankan. O ṣé Ọlọ́run ayérayé tóbi jọba, gba ọpẹ́ àti ìyìn. O ṣé Ọlọ́run lórí ọ̀fẹ́ ológo jọba, gba ọpẹ́ àti ìyìn. Ìfẹ́ lá ní èyí tí ó fi ṣe mi níyè láti mọ bó ló ṣe ṣe pàtàkì tó àìní láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láì ṣe àwáwí kankan àbí láì dára dúró. Ògo ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jọ̀ọ́, gba gbogbo ògo. Olúwa gba gbogbo òyìn. Olúwa gba gbogbo ògo. Olúwa gba gbogbo òyìn. Títí ayé lèmi ọmọ yòó tí mo gbogbo àti mo fọpẹ́ àti gbogbo orúkọ rẹ sẹ́yìn mo ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà mìíràn tó tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, láti mọ bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀ ní ànító láníṣẹ́kù nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, láti mọ bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọọ́lẹ̀ àṣìlẹ̀ ohun rere láti àkókò lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe. Ó fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà rere ọ̀tun mìíràn tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àìní nípa fífi rí ọkọ̀ báyìí pé nípa aṣọ ọ̀rọ̀ rẹ èyí jẹ́ pé ìwọ ti bẹ̀rẹ̀ sí bùkún mi lọ́pọ̀lọpọ̀ láti láì ṣẹ́kùn láì ní àkùnrin àṣìlẹ̀. Ògo ni forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayé mo sọ wípé o ṣe o. Àtòyọ̀, mo sọ wípé o ṣe o. Ẹ̀mí àwọn wòlíì, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, àní mo júbà rẹ o, mo ṣe lọ́ba àwọn ọba. Mímọ́ mímọ́ jọ, ní orúkọ Jésù, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Tirẹ̀ ní ògo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ọ̀yá, gba gbogbo ògo. Olúwa gba gbogbo yẹn fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà rẹ tí wọ́n tún ti ṣe gbé ayé mi ní òwúrọ̀ yìí, nípa tí mo bùkún mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtúndà iṣẹ́ kọ́lá ẹ̀kọ́ ṣe èyí tó sì fi ìfìdí múlẹ̀ dájú wípé láti àkókò lọ mo jẹ́ ẹni tí ọmọdé alábùkún fún lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ní akùnrin àṣìlẹ̀ akùnrin àìtúndà ní sẹ́kúndà ní akùnrin àṣìlẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ èmi ó sì mọ ṣàṣeyọrí àìwọ́ rere gbogbo lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà iṣẹ́ kọ́lá ní ọ̀pọ̀lọpọ̀ ṣe kò tó nira fún láti ṣe rere mọ́. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Ògo ni forúkọ rẹ atóbi jùlọ. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ tí wọ́n ti rán jáde sínú ayé mi láti mú kémi kí n máa ṣe rere nínú iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, láti mú kí n máa ṣe rere nínú ìwé mi, láti mú kí n máa ṣe rere nínú òwò mi. So ìwọ ló mọ iṣẹ́ tó ń ṣe. Kìnìún kan tí mo mọ̀ pé tó bá jẹ́ iṣẹ́ apànìyàn ní iṣẹ́ olè ní eléyàn, Ọlọ́run ò ní nǹkan ṣe pẹ̀lú eléyàn. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ ọmọ iléèwé, dúpẹ́ lọ́wọ́ Olúwa. Mo dúpẹ́ fún àṣepé iṣẹ́ agbára rẹ tí wọ́n ti ṣe náà nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti rán jáde láti sọ mí dẹni tó ń ṣe oríire níléèwé, tó ń ṣe àṣeyọrí àti àṣeyege níléèwé, fún àṣẹ àtagbára tí wọ́n ti rán jáde sínú iṣẹ́ mi láti sọ mí dẹni tó ń ṣe rere nínú iṣẹ́ mi àbí òwò mi, láti sọ mí dẹni tó ń jèrè oríire ayọ̀ ìbùkún rẹ nínú òwò mi. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti rán jáde sẹ́ àìní sínú iṣẹ́ mi, àìní láti mú kí mo ṣàṣeyọrí àyè àṣeyọrí, àìní kí ṣùgbọ́n jèrè rẹpẹtẹ, kí ibùdó ìyèrè tó kún fún ìbùkún àtàgbára rẹ, tó kún fún ògo láti wà rẹ, tó kún fún ọ̀rọ̀ àti wà àti fàdákà rẹ ní àìní tó láì ṣẹ́kù. Olúwa, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ayé, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Mímọ́ mímọ́ jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ yẹn èyí tí wọ́n ti sọ jáde lọ́wọ́ rẹ, àyè tí wọ́n ti rán jáde lọ́wọ́ àní sínú iṣẹ́ mi, sínú ayé mi, láti sọ mi dẹni tó ń jèrè rẹpẹtẹ nínú iṣẹ́ mi, láti sọ ní tó mú láti sọ iṣẹ́ mi di ní agbóòrò lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni láti àkókò lọ pẹ̀lú àṣà àtagbára tí wọ́n ti rán jáde mi, iṣẹ́ mi jíṣẹ́ tí ọmọ gbèrú, tí ọmọ gbòòrò, tí ó ti mọ gbilẹ̀ sí ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní iṣẹ́ bí ti ìbùkún rẹpẹtẹ lọ́pọ̀lọpọ̀ láti tún láti ṣe yóò ti di yóò bẹ̀ sí di tèmi báyìí. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti èyẹ mi. Àtòbíjọ, gba ọpẹ́ àti èmi ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣe àìní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe. Ayé rẹ bàbá, o ṣe. Ológo jùlọ, o ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo ọ̀nà tó gbà ṣe gbogbo ìṣe ibi níwájú rẹ. Bàbá, dáríjì mi ní gbogbo orúkọ Jésù àtàtìlẹ́ mi nù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi o, Olúwa dáríjì mi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ dà, Olúwa fi bẹ̀ mí o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí, ẹ dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Àánú ni mo béèrè fún, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, dáríjì mi o. Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, nítorí ìṣeun fẹ́ rẹ̀ tó wà tó dúró ti lára. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo tí ṣàṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ẹ dárí gbogbo tí ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú tó ń pọ̀ ju rẹ̀ sí òkúrọ̀ ní mo béèrè fún sẹ́. Bàbá, ṣàánú fún mi o, ó yá dáríjì mi, ó yá sọ mi di mímọ́, nítorí pé àánú ló ṣògo lórí ìdájọ́ la kọ́ láti fìdí rẹ̀ múlẹ̀ mímọ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, àti pé torí pé wọ àánú rẹ dúró láláì, ìṣeun fẹ́ rẹ sì wà, ó sì dúró tí láláì pẹ̀lú. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo ń tó wà nínú ayé mi? Kí ni gbogbo tó wà lọ́wọ́ mi? Kí ni àwọn nǹkan tí mò ń ṣe tí inú Ọlọ́run alààyè ò dùn sí, tó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ò fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn sáwọn ẹni ibi nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fífa àti gbogbo kúrò àmì kọ́ ọ̀run akọ orun wọn run, fífa àti gbogbo kúrò àmì kọ́ parí kò sì dáná sun wọn. Kí wá ní gbogbo tí kí ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́? Kí ni gbogbo tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, èyí òwú kó wù kó jẹ́? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà pa gbogbo ẹ̀rẹ̀ pàpàtà níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀ ibikíbi tí ń dédé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ̀yà mọ̀ dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, àdé nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ èyí tó ga tó tayọ jùlọ, nítorí pé ìṣeun fẹ́ àti àánú rẹ wà, ó dúró títí láéláé. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Àní fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pápátá o. Àní kí ni gbogbo tó wà nínú ayé mi, tó wà lọ́wọ́ mi? Àní kí ni àwọn ìwà tí mò ń, kí ni àwọn nǹkan tí mò ń ṣe, èyí tí inú Ọlọ́run àdùn sí, tí ò fògo fún Ọlọ́run alààyè, èyí tó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run alààyè? Kí ni gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá ìṣòkùn sí àwọn ẹ̀ka ibi nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi palẹ̀ gbogbo wọn mọ́, fífọ́ àwọn tuntun gbogbo kó ní ayé mi, ó yá run wọn run. Àní tó pé ibi ṣe jẹ́ tirẹ̀, èmi kì í ṣe táyé, èmi kì í ṣe tiẹ̀, èmi kì í ṣe èṣù pápá. Àní ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tó bá wà lára mi, tó wà láyé mi, tó wà nínú ayé mi, tó jẹ́ ìwà tí mo àbí tí mo ṣe, èyí tí ò fògo àti fún Ọlọ́run, tí wọ́n rẹ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run alààyè, àti gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ àwọn kan níbi àti gbogbo nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ, ó yá fi palẹ̀ gbogbo ọmọ fáwọn tuntun gbogbo kó ní ayé mi, ó yá dáná sun wọn, run wọn run. Ọ̀kọ̀ọ̀kan ní o tún gbọdọ̀ ráyè mi ayé mi mọ́, ọ̀kọ́ ní o tún gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pápátá. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, nítorí ṣe òfin àtànú rẹ tó wà tó dúró títí láláì ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì mo béèrè fún, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi mọ́. Kí ni gbogbo tó ń tà kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, àyè àtọwọ́ ẹnikẹ́ni yóò kó wù kọjẹ́, èmi ọ̀fẹ́ mọ̀, èmi kì í bí òkú àkọsí. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá pa gbogbo ẹ̀rẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá pa gbogbo ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ sẹ́. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ayé rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àyè ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, nítorí ìṣèfẹ́ àtàánú ẹ̀ tó wà tó dúró títí láláì. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àìnígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níbikíbi òkè ní lágbàáyé, àìníwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní àmọ̀dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, àmọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, àmọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, àmọ̀ dá mi láre. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní àmọ̀ dá mi láre sẹ́. Ó yá sọ mi di mímọ́ pátá. Ó yá sọ mi di ẹ̀jẹ̀ láre pátá. Pa gbogbo tí Ń ṣàkọsílẹ̀ gbogbo bí gbogbo tá a kọsílẹ̀ nípa mi rẹ ní orúkọ mi sẹ àní gbogbo ohun tí ń ṣe èyí búburú àìwá bójú fẹ́ ya pa àwọn ẹ̀jẹ̀ Jésù fàtúkú náà ìkó dáná sọmọ ọ̀yà sọ mi ní mọ́ bá dánú rẹ̀ pàápàá pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ayé rẹ̀ bàbá mi mọ́ àní títà mílẹ̀ kò ṣe bí owó gbogbo rẹ̀ jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ gba ọ̀rọ̀ rẹ gbọ́ ju bó ṣe gbà lọ. Ìtọ́ bẹ́ẹ̀ débi wípé kété tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ rẹ, ojú ẹsẹ̀ lèmi ọmọ mo wá sì ṣe àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Mo nídìí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, gbé wọ̀ mí lódìdí. Àtòbí jùlọ, ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ìgbàgbọ́ mi nínú rẹ̀ yóò tún lè pọ̀ sí bó ṣe gbọ́ lọ. Àìní mi ó tún lè nígbàgbọ́ nínú rẹ̀ bó ṣe nígbàgbọ́ lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ mi ó tún lè nígbàgbọ́ bó ṣe gbàgbọ́ lọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni ìgbàkúgbà Ọlọ́run ayẹ tí wọ́n bá wá tí ọba ti máa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, èmi ò mọ gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run ṣe fẹ́. Ó Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àì láti máa gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ àti láti máa gbégbèsè lọ́gán, àì gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run bá sọ nígbàkúgbà ní ọjọ́ gbogbo níbi gbogbo yóò kó òkèèrè wa láì mú ní àsìkò kan. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Àní kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó yẹ pé èmi ò lè mọ gbégbèsè lọ́gán nígbà tí ìwọ bá sọ̀rọ̀, èyí tí ohunkóhun ò sì ní ní pàtàkì àti dá mi dúró àbí dí mi lọ́nà àbí dé mi lọ́nà àbí yọ mi lẹ́nu. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ̀ níbikíbi ó kó òkèlè wa, èmi ọmọ gbégbèsè lọ́gán nígbà tí wọ́n bá sọ̀rọ̀ tó rà àṣẹ jáde. Bàbá, tí kò ṣiṣẹ́ ohunkóhun kan tí ò lè di mi lọ́jọ́ lè di mi lọ́nà, àìláti lè ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìní láti mọ gbégbèsè lọ́gàn, àìní láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ lọ́gàn, àìní láti dára dúró láti àkókò ṣòfò, èyí tí òun kọ́ wo kà bẹ́ẹ̀ nikẹ́ni kàbí ìdíwọ́ kí ìdíwọ́ kankan lè ṣe fún mi sẹ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Mo béèrè fún ẹ̀mí àti agbára, gbé wọ̀ mí lódìdí. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Àti òbí ọkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àyè láti mọ gbégbèsè lọ́gán, láti mọ ṣe gbogbo lọ́gán, àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nígbàkúgbà tó bá jáde ṣe lórúkọ Jésù Kristi. Àkún fún ẹ̀mí àti agbára rẹ̀, mo tẹnu mọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di kò ṣe dájú, kò ṣe di lọ́wọ́, kò ṣe dé lọ́nà fún ẹnikẹ́ni láti lè ṣe ìfẹ́ rẹ̀, èyí tí mo fi jẹ ẹnikẹ́ni ò lè dádúró dí lọ́wọ́ dè lọ́nà láti dí lọ́wọ́ láti ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àbí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè ṣe ìdíwọ́ àti dènà fún mi láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ nígbàkúgbà tí Ọlọ́run bá rán àṣẹ àtọ̀rọ̀ rẹ̀ jáde sí mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Ọlọ́run ògo, Ọlọ́run aláṣẹ ọ̀run, ọ̀yà, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Ìwọ tó ń jẹ́ ìdá ìdí ìmọ̀ béèrè mọ́sùlùmí, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Èyí tó yẹ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àyín kì yóò ṣẹ́nikẹ́ni àbí ohunkóhun àbí iye oyè kẹ́nìyàn kan èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdàgbò àbí ìjì ìyọlẹ́nu fún mi sẹ́, àbí láti mọ pàmílẹ̀, láti mọ wá, láti mọ fà kóòlù ṣòfò, láti lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ lọ́gán nígbà tí.
Tí wọ́n bá rán àṣà àti ọ̀rọ̀ jáde, àbí nígbà tí wọ́n bá kọ sí mi, bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè dá dúró, èyí tẹ́nikẹ́ni ò lè jí lọ́wọ́, àyí tẹ́nikẹ́ni ò lè jù lọ́nà, àyí láti mọ ṣo gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ̀ lọ́gán, àyí nígbàkúgbà ní ọjọ́ gbogbo tí wọ́n lọ́ba ti kọ ọ̀sẹ̀ mi o bàbá, tí wọ́n bá sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n bá ti rán ọ̀rọ̀ rẹ̀ jáde, bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí sẹ́, èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún ayé agbé wọ̀ mí lódìdí, èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àtòbí yọ bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ayé kún mi fún agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi mo kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ iná àrá àjọyọ̀ nínú rẹ̀ ju tàtẹ̀wá lọ, àpáta ìdìgbòlù nínú rẹ̀ ju tàtẹ̀wá lọ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá ìkànnì àwọn ẹni búburú run àti iṣẹ́ wọn àti gbogbo agbára wọn run, Sátánì àtàríkèrè kan gbogbo, láti mọ lọ́wọ́ lúlú, láti mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbé. Ìjẹ́ pé gbogbo ògo sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè pátápátá nínú ayé mi lójoojúmọ́ àti nínú iṣẹ́ mi àti ní gbogbo tí wọ́n bá ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀. Ìjẹ́ pé nínú rẹ̀ ní ọ̀tún ju tàtẹ̀wá lọ, ó yá kọ́ wa sọ mi di iná àti àrá àti àpáta àdìgbò nínú rẹ̀, ó yá sọ mi di iná àti àrá àjò nínú rẹ̀, ó yá pápá ju àtiwá lọ, sọ mi di àpáta àdìgbò nínú rẹ̀ ju àtiwá lọ. Àní gbogbo tí ń jẹ́ ọ̀tá ènìyàn ìkà àwọn ẹni búburú ni Sátánì àtàríkiri àti gbogbo agbára wọn àti gbogbo ìjọba àti iṣẹ́ òkùnkùn wọn gbogbo pátá, àní pẹ́pẹ́ wọn, àní kí bẹ̀rẹ̀ sí kí wọ́n sì jíjú jó orun pápátá fún mi, àyíká ìmúlẹ̀ àkọ́dá ni tí ẹrú tẹrú yà kí wọ́n bẹ̀rẹ̀ sí jó ohun àjọ orun pápátá, àìníwájú mi, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jó ohun ìkọlù àti ìlọ̀lù ló pápátá, àní fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀, àyà kọ́ mi fún iná mi àti agbára rẹ̀, ọlọ́wọ́ àwọn ogun yìí iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ọ, ọ̀yà gbé wọ̀ mí lójijì, Olúwa kún fún iná mi àti agbára rẹ̀, bàbá ẹ̀yà kún fún iná mi àti agbára rẹ̀ ṣe èyí iná mi àti agbára àti òkàní mo bèrè fún apẹ̀rẹ̀ gbé wọ̀ mí o, bàbá gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa wọ̀ mí ní agbára, wọ̀ mí ní ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀ ṣe nígbà gbogbo ẹgbẹ́ kí n tó apá tó ọ̀sọ́ mi di iná àrà àjò nínú rẹ̀ pátá, àìní láti mọ ohun gbogbo tí ń ṣe ọ̀tá àǹkà ní ẹbí wúrẹ́ sẹ́tà àtàrí kiri wọn pátá láì kò síbi kankan, àìní sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀ pátá. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo níbi kìíní òkùnrin wa, àìní kí gbogbo àwọn ìkànnì ẹbí àti agbára àti sẹ́tà àtàrí kiri kí wọ́n di àìní ohun tẹ̀mọ́lẹ̀ owó ìlọ̀lù ló pátá, àìní láì kò síbi kankan, àti wá àti gbogbo pẹ́pẹ́ àtijọba wọn pátá. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, yà sọ mi di iná àti àpáta ìdìbò nínú rẹ̀ kútu àti wà lọ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀ pátápátá fún gbogbo àwọn ìkànnì àwọn ẹni bẹ́ni búburú ni. Sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ṣe níbi àní búburú àwọn ìkà gbogbo pátápátá gbogbo, kí torí ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ayé gbé wọ̀ mí lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá kó mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú rẹ̀ yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pápátá, àní fún gbogbo àwọn ìka ènìyàn àwọn ẹni bẹ́ẹ̀ búburú pátá gbogbo. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo, àní ní orúkọ Jésù Kristi. Tí a bá ti ń gbúrò mi, àbí tí a ti gbórúkọ mi, àní jìnnìjìnnì àní ọmọ bùn wọn débi kó wọ́n mọ̀ dàbí oko, àní bí kíbi okùn lè wà bójú òkun ojú ọ̀tún, àbí kíbi tí a ti kókó àwọn jọpọ̀ nípa mi níbi ẹ̀rù láti jìnnìjìnnì ayọ̀ mọ̀ dé bá wọn, àní wọ́n sì mọ̀ dàbí okùn àwọn àti gbogbo agbára wọn. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ nínú rẹ, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà fún àwọn ènìyàn tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kíni gbogbo bí kíbi tí a ti gbé gbúrò mi, àgbogbo tí a ti gbé gbúrò mi, àgbogbo tí a ti gbé kó àwọn jọpọ̀ nípa níbi nípa tèmi, àní wọ́n mọ̀ dàbí okùn, àní àti àwọn àti gbogbo agbára wọn, àní wọ́n mọ̀ dàbí òkun sẹ́, àní wọ́n dàbí ohun tí kò ṣe ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, iná ẹ̀mí àti agbára rẹ lónìí òbí bá gbé wọn lódìdí. Sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pápátá, àní fún gbogbo àwọn níbi tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo ohun tí a bá ṣe nípa mi débi orí ẹlẹ́rù yóò forí ara rẹ̀ gbé pẹ̀lú àwọn gẹ́gẹ́ mọ̀ forí ara wọn kọ ní orúkọ Jésù. Yà sọ mi di náà àti ara nínú rẹ sẹ, yà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ ní orúkọ Jésù Kristi. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, yà kọ́ wá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ fún gbogbo àwọn ènìyàn níbi pápátá, àní kí gbogbo iṣẹ́ ibi sáwọn kan lọ́wọ́, àní kọ́ bẹ̀ sí yí àwọn kọ́ bẹ̀ sí padà sórí àwọn tìkára wọn pẹ̀lú nítorí ògo àti inú ògo rẹ bá bọ́ mọ́ ìlú mọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àkókò ní fún mi láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ilẹ̀ mi padà. Ẹ̀yà kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, kí n bẹ̀rẹ̀ sí gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, kí n bẹ̀rẹ̀ sí gba gbogbo tí ń ṣe ìní mi àti ìpín mi àti ẹ̀tọ́ mi padà. Ìran rere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú wàhálà àti ìdíra kankan dání, kí gbogbo ògo yóò sì lè mọ jẹ́ tirẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nítorí pé àkókò tó fún mi láti gba gbogbo ilẹ̀ mi padà, láti gba gbogbo ìní mi padà, láti gba gbogbo ìṣeré mi ogun àti ìbùkún padà, láti mọ gbogbo tí ṣe rere mi wá sí mú ṣeṣe o, láti mọ ní àṣírí ayọ̀ oríire nígbà gbogbo, láti jẹ ní táwọn yóò mọ wá kíkó oore kó ayọ̀, àì láti mọ yorùkọ, láti mọ gbókòfògbò ẹ̀sìn fún ọlọ́wọ́ aláyè, àì láti ẹjọ́ mọ ní ẹ̀rẹ̀rẹ̀ ayọ̀ tó ga tó lógo jùlọ tí èsì táwọn fojú táwọn fẹnu sọ ṣùgbọ́n tí gbogbo yóò fojú rí. Bàbá, àyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi pè mí ilẹ̀ mi akébẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀pà láyè, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àìkọ́ di gbígbà padà fún báyìí, àìkọ́ di gbígbà padà fún báyìí, kí gbogbo ẹ̀kọ́ di gbígbà padà fún báyìí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí mímọ́, olókun fún agbára rẹ̀. Àní gbogbo tí ṣe ilẹ̀ mi pè mí, àìkọ́ di gbígbà fún bàbá láti àkókò lọ, àìkọ́ di gbígbà fún bàbá láti àkókò lọ. Àyè tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni ayé rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ o, òyà kún fún agbára rẹ̀, ńlá kún fún ẹ̀mí mímọ́, olókun fún agbára rẹ̀. O gbogbo tí ṣe ilẹ̀ mi pè mí, ògo mi àti ire mi, ìrere mi, àṣẹ ọmọ báyìí, àìkọ́ di gbígbà padà fún báyìí. Àìní àtàkùn kí n jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́, àìní láti mọ bá ayọ̀ ayọ̀ ògo ayọ̀ dùnú, láti mọ kí hallelujah ẹ̀yìn ògo sí Ọlọ́run alààyè. Bàbá, ní orúkọ Jésù, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ọ̀rọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀yà láti àkókò lọ kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní ọkọ̀ ọ̀dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí mi ò bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́dà sílẹ̀ láì kù síbi kankan. Ìkórè àti tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wà àti gbogbo ẹ̀bùn rere, ẹ̀bùn pípé látòkè wá, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọn gangan náà yóò sì mọ̀ gba yípadà rere láti súnmọ́ Ọlọ́run rẹ̀, láti mọ orúkọ rẹ̀ lógo. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti ọ̀yà gbé wọ̀n mi lódìdí. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára ní orúkọ Jésù Kristi. Ayé ayé ọ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yà àríkè bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àríkè jẹ́ni tó ń kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láti àkókò lọ. Àríkè kórè ayọ̀ kó jẹ́ ìpè mi ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìsàn láti ṣe kọ́yà ní kórè àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà. Ìkórè àti tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá àti ẹwà tó gba àti títóbi rẹ̀, ọlá àti ẹwà àti gbogbo ẹ̀bùn rẹ̀ bùkún láti òkè wá ní àìsàn láti Olúwa ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àìtó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bí wá gbé wọ̀ mí lódìdí. Àní ìkórè ayọ̀ ọ̀pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́pàdé àkọọ́lẹ̀ àṣìlẹ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti ẹwà àti ìbùkún rẹ̀, ìgbéga àṣerógbà ṣeré rẹ̀, àìní ẹ̀bùn rẹ̀ bùkún pé láti òkè wá tó bẹ́ẹ̀ tí kì í ṣe àyàkí bẹ̀rẹ̀ sí ní kó tó bẹ́ẹ̀ àdébí wípé àmọ́ gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n náà sì mọ̀ gba yípadà rere, àwọn ogun yóò sì mọ̀ jẹ́ tìrẹ nínú ayé tí wọ́n náà. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àti kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyíkí bẹ̀rẹ̀ sí ní kóòrè àìlátàkókò lọ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àyíkí bẹ̀rẹ̀ sí ní kóòrè àìlọ́pọ̀lọpọ̀ ní àìtúlẹ̀ ṣẹ́fà yẹn kó dà sílẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, ní orúkọ Jésù, nípa agbára àti àṣẹ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ o, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù, fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run sọ̀rọ̀ jáde nítorí ọ̀rọ̀ ayé mi, kémi náà lè mọ ìgbésẹ̀ tó yẹ fún mi láti gbé àti ohun tó yẹ fún mi láti ṣe, kí ìtàn ayé mi kó yí padà láti sísìn lọ. Jésù sọ̀rọ̀ jáde. Símónì tí ò rí kankan mú ní gbogbo òru, òun àti àwọn yòókù rẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe mẹja pa tó, a rí wípé kìnnì ní ojúmọmọ ní àkókò tí ẹ pé àti rẹ́jà pa kò sí kọ́, ó nira lọ́pọ̀lọpọ̀, kò tẹ̀ dájú pé wọ́n lè rẹ́jà pa ìmọ̀ kankan nípa rẹ̀ o. Ṣùgbọ́n tó fi mú tí Símónì sọ pé gbogbo òru làwọn fi sí àwọn orí kankan pa, ó túmọ̀ sí pé òru ni wọ́n mọ́ rẹ́jà pa, ojúmọmọ wọn ìrẹ́jà pa ni wọ́n fi mọ́ padà wálé. Ṣùgbọ́n nítorí pé Jésù sọ̀rọ̀ jáde, wọ́n kó àkópọ̀ ẹja tó bẹ̀ débi wípé àwọn bẹ̀rẹ̀ sí ya Ọkọ̀ méjì síkùn èsì ń rí nítorí pé kò sáyè láti kó ẹja sí mọ́. So wọn náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run sọ̀rọ̀ jáde nítorí ọ̀rọ̀ ayé mi. Ayé sọ̀rọ̀ jáde nítorí ọ̀rọ̀ ayé mi, kémi náà lè mọ ohun tó yẹ kí n ṣe àti ìgbésẹ̀ tó yẹ kí n gbé, ìtí ò mú kí ìta ayé mi kó gba ìyípadà rere pápátá, láti jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ tó ń pàṣẹ nínú ògo, láti jẹ́ ẹni tó ń fọ̀ nínú ògo, láti jẹ́ ẹni tó ń fọ̀ nínú ìgbéga, nínú orere gbogbo pápátá, tó sì ń ṣàṣeyọrí orere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, òtún àkókò, bàbá sọ̀rọ̀ jáde, ayé sọ̀rọ̀ jáde, Jésù Kristi sọ̀rọ̀ jáde, ọ sọ̀rọ̀ jáde. Pétérù sì mọ àwọn tó yẹ kó ṣe, àyè tó yẹ kó jó àwọn sí láti kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Ó yá sọ̀rọ̀ jáde kí iye tèmi ní ò lè ṣe, àyè kébì ló lè mọ ìgbésẹ̀ tó yẹ láti gbé àti tó yẹ kí n ṣe, ìtí òun kí ìta ayé mi kó yí padà pàpàtà, kí ìta ayé mi kó gba yí padà rí pàpàtà, kí ìta ayé mi kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo, àyè kí lè jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ nínú ògo, àyè kí lè jẹ́ ẹni tó ń pàṣẹ nínú ògo, kí lè jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ògo, àyè láti mọ yin orúkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga, èyí tí òun kí gbogbo ògo yẹn kó máa jẹ́ tirẹ̀. Bàbá sọ̀rọ̀ rán àṣẹ àtagbára rẹ̀ jáde ṣe ayé ayé, bàbá sọ̀rọ̀ rán àṣẹ àtagbára rẹ̀ jáde, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ayé sọ̀rọ̀ rán àṣẹ jáde pàpàtà, àyè kí èmi kó ṣe pàpàtà, láti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, láti mọ àwọn tó yẹ kí n ṣe, láti mọ ibi tó yẹ kí n yà sí àbí tó yẹ kí n dúró sí, àti bó ní ohun tó yẹ kí n ṣe wọ́n, àyè láti lè jẹ́ alábùkún fún lọ́pọ̀lọpọ̀, láti lè mú láti lè jẹ́ ẹni tó ń ṣàṣírí ayọ̀ orere, láti mú kí gbogbo rẹ̀ ní wọ́n wá sí mú ṣe. Bàbá sọ̀rọ̀ jáde ṣe, àyè mo nídìí ọ̀rọ̀ rẹ̀ Olúwa, èyí tí ó yí ìta ayé mi padà, èyí tí ó sì mí ní láti mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti tó yẹ kí n ṣe. Bàbá sọ̀rọ̀ jáde, àwọn rán àṣẹ ọ̀rọ̀ rẹ̀ jáde, ayé sọ̀rọ̀ jáde, bàbá rán àṣẹ ọ̀rọ̀ jáde, fi àṣẹ àti agbára rẹ̀ hàn, jẹ́ kí gbogbo kó lè jẹ́ tìrẹ sẹ́. Bàbá àyè sọ̀rọ̀ jáde, àyè sọ̀rọ̀ ayé mi, àyè kí èmi kó lè ṣe, àyè kí èmi kí lè máa ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti tó yẹ kí n ṣe, àti ìròyìn tó yẹ kí n rí, àti ibi tó yẹ kí n yà sí, àti Paul èmi náà ṣe ṣe ètò ẹ pé ìta ayé tèmi ló fi gba àyípadà rere, àti tèmi yóò fi dé tó ní àṣírí ayọ̀, tó ń tayọ, tó ń pọ̀, tó ń pọ̀ nínú ògo, àti tó ṣe ṣàṣírí òrèrè tí gbogbo rẹ̀ ní òfin wá sí mi ṣe. Bàbá sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, nítorí ọ̀rọ̀ rẹ, nítorí ọ̀rọ̀ rẹ, ìjọba akọ́ pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀yá ìta ayé mi kó gba ìpadà rere báyìí. Ọlọ́run Símọ́nì sọ wípé nítorí ọ̀rọ̀ rẹ èmi ó tì sí ibú, ó sì tì sí ibú, ó sì kó ọ̀pọ̀ ẹja jáde. Wọn náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ, láti àkókò yìí lọ, ayé mi ò tún gbọdọ̀ wà bákan náà mọ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, èyí tá ayé mi kó gba yípadà rere. Wọ́n yà sọ ẹ̀gá ayé mi di ògo pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, o èmi ké ní òwúrọ̀ yìí, nítorí ọ̀rọ̀ rẹ ṣe ayé rẹ bàbá Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ, ọ̀yá àní ayé mi ò tún gbọdọ̀ wà bákan náà mọ́ ní orúkọ Jésù Kristi. Ìyá ìta ayé mi tó kò yí padà sí rere, àní ẹ̀gá ayé mi yà wá sọ́dọ̀gọ, àní ẹ̀gá ayé mi wá sọ́dọ̀gọ, àní ẹ̀sẹ̀ ayé mi yà wá sọ́jà ayẹyẹ. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ ṣe ní orúkọ Jésù Kristi, láti àkókò lọ, ayé mi ò tún gbọdọ̀ wà bákan náà mọ́. Ọ̀yá ìta ayé mi kò yí padà sí rere, ayé mi kò bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, àyè ìta ayé mi kò yí padà sí rere, ayé mi kò bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ohun gbogbo tí ń ṣe ẹ̀gá ayé mi kó padà di ògo, ohun gbogbo tí ń ṣe ẹ̀gá ayé mi kó wá sí di ẹ̀rí ayọ̀, àyè ìta ayé mi kò bẹ̀rẹ̀ sí yí padà sí rere sẹ́yìn, àyè iṣẹ́ mi kò gbà yí padà rere, èrè àdúgbò yá kó gbà yí padà rere, èdè mi kó gbà yí padà rere. Ó bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, ọ̀yá ní orúkọ Jésù Kristi, ìyá jẹ́ kí iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ìyá nítorí ọ̀rọ̀ rẹ, mo tẹnu mọ́ Ọlọ́run ayérayé o, ìyá níbi gíga bàbá ọ̀rọ̀ jẹ́ kí tó ń pàṣẹ níbi gíga, àjẹ́ kí lèmi tó ń sọ̀rọ̀ nínú ògo nínú ibi gíga. Olúwa jẹ́ kí iṣẹ́ mi kó jíṣẹ́ tó ń fọ̀ nínú ògo níbi gíga. Olúwa jẹ́ kí ìta ayé kó yí padà bàbá, àjẹ́ kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ẹ̀wà àti ògo àti obìnrin ayé mi, láti mọ̀ pé ìwọ ọ̀dọ́ ọlọ́yẹ̀ kò sọ̀rọ̀ kankan mọ́. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, yí ìta ayé padà bàbá sí rere sẹ́, yí ìta ayé padà sí rere, yí ìta iṣẹ́ mi padà padà sí rere. Olúwa jẹ́ wà láyé àtúbọ̀ fi hàn níṣẹ́ bó ṣe fi hàn lọ. Olúwa ìbò kọ́ àìtọ́ iṣẹ́ pàdé kọ́ bẹ̀ jẹ́ tèmi nínú iṣẹ́ mi, ìlọ́rẹ̀ rẹ̀ gbogbo akọ́ bẹ̀ sí wá sí iṣẹ́ pápá nípa agbára àṣẹ nítorí ọ̀rọ̀ rẹ. Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ, ọ̀yà bàbá mú ìgbà rere ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé mi rere báyìí. Ògo yóò sì máa jẹ́ tiwọn bàbá dá. Ọlọ́run jẹ́ agbára rẹ nítorí ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ àlàyé, àṣẹ lélẹ̀ yọ pàṣẹ fúnra rẹ ni. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́, mo pa ní àṣẹ. Ẹ̀yà ẹ darí sọ̀rọ̀ mi, ẹ bẹ̀ sí ràn mí lọ́wọ́, ẹ bẹ̀ ṣe mí lóore, Kí bẹ̀rẹ̀ sí ní ànító àníkúnwọ́dà sílẹ̀ ohun rere gbogbo, èrè rere gbogbo kó pátá kó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ fún mi ní ànító ní ọ̀pọ̀lọpọ̀, ní ànító ní àníkúnwọ́dà sílẹ̀ tó bẹ̀ débi wípé kì ní ìtumọ̀ kí sàmì láti àwọn ràn mí lọ́wọ́ pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé nítorí ọ̀rọ̀ Ọlọ́run alààyè èyí tó ti jáde ní òwúrọ̀ yìí. Àní mo wọnú májẹ̀mú àtàgbára àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè lọ. Ó èyí tó tẹ Jésù jáde pé sọ ọyá tì síbi tó tì sí ó sì kọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ jáde. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àṣẹ ni mo pa fún yín ní orúkọ Jésù Kristi. Ya ẹ gbogbo láti àkọlọ ẹyẹ bẹ̀rẹ̀ sí dárí sọ́dọ̀ mi ṣe láti sun ẹyẹ bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ mi, àyẹ bẹ̀rẹ̀ dá sọ́dọ̀ mi láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́, àyè láti mọ gbé mi ga, láti mọ bùkún mi, láti mọ ṣe bó ṣe tèmi ní rere tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àníṣe ànító àníṣe pàdé ohun rere yọ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ànító àníṣe pàdé àkọ́dà ṣe ohun rere yọ bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àṣírí ayọ̀ ohun rere gbogbo àyọ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo náà ànító àníṣe ọ̀pọ̀lọpọ̀ èrè rere gbogbo yọ bẹ̀rẹ̀ sí wá ṣe lámú lámú yọ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé èmi tó mọ kéésì àwọn mìíràn náà àti àwọn ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù ni mo padà ṣe ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run aláṣẹ, ohun gbogbo tí Ọlọ́run dápa pátá ọ̀yá àní darí sọ́dọ̀ mi báyìí, àní táwọn kò lọ ẹbẹ̀ ṣiṣẹ́ mi lóore, àní ẹbẹ̀ sí ràn mí lọ́wọ́, àní ẹbẹ̀ tí mi lẹ́jẹ̀, ẹbẹ̀ ṣe mi lóore, ẹbẹ̀ sí ràn mí lọ́wọ́, ọ̀yá gbogbo ọ̀rọ̀ rere pátápátá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nítorí ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù Kristi mo padà ṣe, àní nítorí ọ̀rọ̀ Ọlọ́run alààyè, àní ẹbẹ̀ sí bákòtà láti mọ tàmí láti mọ ṣe mi lóore, láti mọ rẹ̀ láti mọ tì mí lẹ́yìn, àní ire gbogbo kọ́yá kó jìnnà fún láti mọ ṣe báyìí, àṣírí gbogbo kó jìnnà fún láti mọ ṣe báyìí, òun rere gbogbo tó kọ́ kó jìnnà fún láti mọ ní báyìí, àní kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run, àní ní ànító àníṣe kan kọ́ kí bẹ̀rẹ̀ sí ní ohun rere, àní kí bẹ̀rẹ̀ sí ṣàṣírí àyè ohun rere gbogbo nípa ìran rere mi, àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí àyè ohun rere gbogbo pátá ní ọ̀pọ̀lọpọ̀ láti ọ̀la ìṣokùn tó bẹ̀rẹ̀ níbi pé tó mọ kéésì àwọn mìíràn náà, àní láti àmọ́ ràn mí lọ́wọ́ ìjà ìtì olóṣùmọ̀ kún fàyè pàyà rere ọ̀yà àní gbogbo ṣọ́wọ́ yà mọ́ padà ṣẹ ni omi ìdára bá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú ìrànlọ́wọ́ alátìlẹ́yìn mi láti ṣe láti bí mímọ́ wá, ẹ kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi jíṣẹ́, tẹ́ fi kàn mí láti jíṣẹ́ mi fún mi, tá fi pàdé ara wa, tẹ́ fi bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi, akọ́bẹ̀rẹ̀ ṣe ń ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bí mi láti sóni wá. Ebi ọ̀fẹ́ mọ ibi tí ẹwà ìfẹ́ mọ bí bó lẹ ṣe jẹ àtẹnitẹ́ ń ṣe ẹni yòówù kó wù kọ jẹ ní àkókò yìí lórúkọ Jésù wọn sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára tá fi pàdé ara wa, àyè tó fi jẹ́ pé kìnìún àyè ẹgbẹ́ ṣíṣe àyẹ̀mí fún mi sẹ́ láti bọ̀rọ̀ láti ṣe mi láti wá gbogbo ìṣẹ̀lẹ̀ tó mi lé mi lọ́wọ́ ọ̀yà àìkọ́ bẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Òó bóyá èmi lọ́ba àbẹ́ ilé wa bá mi ni àní orúkọ Jésù mi ò mọ̀, ṣùgbọ́n nítorí pé ó yí Ọlọ́run, Ọlọ́run sì mọ̀. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tí a fi pàdé ara wa yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àyè ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láti pàdé àti àfi jíṣà mi fún mi sẹ́ èyí tí mi ló fi gba àṣà ayọ̀ yẹn ó orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbogbo èyí tí ẹ ṣe olórí aláàánú òrùn wá láti rẹ̀ fún mi, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tí a fi kàrà tí tẹ̀mí tí a fi pàdé ara wa ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kí ògo yóò sì bẹ̀jọ́ tí ògo yóò sì bẹ̀jọ́ tó lọ́wọ́ ara yẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá èyí tẹ́ pẹ́ ní ọ̀tá ìkẹyìn ayọ́lẹ́nà nínú àfọ̀gọ́jà ní ayé mi àti àti gbogbo agbára yín ẹ̀rù dànù, àtẹ̀yìn àti gbogbo agbára yín ẹ ṣòfò dànù, ẹ di àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ tẹ́ pẹ́ ní ìka ènìyàn ọ̀tá ayọ́lẹ́nà ní àfọ̀gọ́jà ní ayé mi, gbogbo ẹ tẹ́ pẹ́ ní apánilójú àfinisẹ̀sẹ̀ afakókò ẹni ṣòfò. Èmi ò fẹ́ mọ irú èèyàn tẹ́ jẹ́ àti irú èèyàn tẹ́ ń ṣe, èyí fẹ́ mọ bó lẹ̀ ṣe súnmọ́ bó lẹ̀ ṣe jìnnà sí mi tó, èyí fẹ́ mọ kí ni ètò àti ètè ń fa ayé mi ṣe. Ẹ̀yin nìkan ló yẹ nìkan ló mọ̀, kò sí kan tó kàn mí. Ohun kan tẹ́ mi nídìí ni wípé ẹ fi ayé mi lọ́rùn sílẹ̀. Ìdí ni mo ṣe kẹ́ o níwọ̀n bàtẹ́ bá kọ̀ tẹ ní ẹ̀nìgbọ́ ẹ̀nígbà ẹ̀ní jáwọ́. Ó yá àyè ẹ di àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn bọ́ sọ̀rọ̀ àṣetẹ̀ ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá ẹ di àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Ẹ yá ẹ rún dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù. Yìí tó bá ti fìdí ẹ̀ múlẹ̀ pé kí oṣù àtàjọmọ́ sì wà láàyè gbogbo yín pátápátá tẹ̀pẹ́ ní ayọ̀ lẹ́nu ní àfọ̀gùjà ní ayé mi sẹ̀ tẹ̀ ní ẹ̀ní gbọ́ ẹ̀ní gbọ́ ẹ̀ní jáwọ́ ẹ̀ní jẹ́ ìlẹ́yìn mi láti mọ̀ fà kó mi ṣòfò. Àní mo pè é náà àti àrẹ lórí ó yá àní kó jó Yorùbá yà àti gbogbo agbára yín àti tẹ̀lé àríkà ìjọba gbogbo gbogbo yín pátá àní ẹ di àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà aṣọ orúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere nínú ayé mi, nínú ẹ̀kọ́ rẹ tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí àti ní gbogbo rẹ̀ àjọṣe yìí.
Pàápàá jùlọ fún gbogbo ilẹ̀kùn bùkún àìnító àìṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ tí wọ́n ti ṣe fún mi. Àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yàn ológo, mo sọ wípé ṣe èyí fún títóbi àtàgbára rẹ nínú ayé mi, fún àwọn ẹ̀kọ́ rẹ yìí bí tí wọ́n tún fi gbọ́ mi, fún gbogbo iṣẹ́ àṣepé ìgbà tí wọ́n tún ṣe ní ayé mi, àní ní gbogbo ọdún, gbogbo ọjọ́ tòní àti ní gbogbo ìrìn àjò ṣe, pàápàá jùlọ. Bàbá, ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe o, Olúwa, fún gbogbo tí ṣe ilẹ̀kùn bùkún ìgbéga ìṣeré gbogbo ọ̀run bùkún ọ̀run gbogbo ọ̀run ṣe gbogbo tí wọ́n ṣe láti mọ bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní àní tó dáa ìṣẹ́kọ̀ọ́ ní ọkọ̀ dàṣílẹ̀ ìjẹ́ pé ayé mi ò tún mọ ìdààmú ìkorò òṣì iṣẹ́ àtìpọ̀jù mọ́, ayé mi ò tún sínú ayé àmọ́ à ń yí mọ́ à ń fi tipá tì í lọ mọ́. Ó bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, à ń fi agbára káká ṣe rere mọ́. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí ní forúkọ rẹ àtóbi jùlọ. Ó fún gbogbo ogun tí wọ́n ṣe láyé mi, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà Sátánì àti àríkèrè àti òbòkun àtàwọn ìgbà gbogbo ó ti mú kí gbogbo wọn kí wọ́n mọ̀fọ́, kí wọ́n gbàjákulẹ̀, kí wọ́n sì dànù. Èyí tó ká ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àyè àwọn kan gbẹ́kẹ̀kẹ́ wọ́n gbẹ́kẹ̀lé ṣùgbọ́n ìgbẹ́kẹ̀lé Olúwa, ìwọ náà àmógan àní wọ́n sì wọlé, wọ́n sì pààrọ̀ àṣùgbọ́n mi jíde mojú olórí ẹsẹ̀ mi. Ògo ní forúkọ rẹ fún ìjẹ́rọ̀ tí wọ́n ti fi múlẹ̀. Èyí tí mo ṣe kí o síwájú àṣọ ya mo gba gbogbo ògo lọ, ya mo gba gbogbo yìí lọ, ya mo gba gbogbo ògo lọ, mo gba gbogbo lọ. Ilé mi mímọ́ àti agbára àtàṣà àtúbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ àtúbọ̀ jẹ́ ìwà ìbò jẹ́ ìwà láàrin, jẹ́ kí gbogbo ògo tí mo jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Ó ṣe àtòbí jọ tó pé wọ́n gbàdúrà títí láwọn ènìyàn mọ̀ gbórúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí mo kí wa kú oríire fún títí ìrìnàjò ọ̀sẹ̀ yìí àti fún títí agbára Ọlọ́run nínú ayé wa ní orúkọ Jésù. Ọlọ́run dẹ́kun àti mọ jẹ́rìí agbára nínú ayé nìkọ̀ọ̀kan wa nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyẹn ọjọ́ kan láàrin oṣù, ìyẹn ìjọ 15 oṣù, a rí i pé ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ìjọ Àlàmísì, ìyẹn jeudi, Thursday ni ìyẹn bọ́ sí. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo ní ìjọ yẹn. Ẹ jẹ́ ká múra orin ọpẹ́ wa, ijó wa, àtẹ́wọ́ wa, ohun gbogbo tá lè fi yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí múra rẹ̀ dání. A sì rí wípé kí ni kó tó dìgbà yẹn, Ọlọ́run ti jẹ́rìí agbára ẹ̀lú ayé wa ní ọjọ́ yẹn gangan nínú yìí nínú ọpẹ́ wa. Ọlọ́run tó fi títí bàtà agbára kan ju bó ṣe fi hàn lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba àwọn bá o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, mímọ́ mímọ́ jùlọ. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní àpapọ̀ àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, apanupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣe tiwa ní àṣepé. Bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀, à ń jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ bùkún. Bá a ṣe wọnú ọ̀sẹ̀ mìíràn, à ń wọnú ọ̀sẹ̀ mìíràn pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ bùkún, pẹ̀lú ọwọ́ àtọwọ́ agbára Ọlọ́run alààyè àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. À ń jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ bùkún nínú ọ̀sẹ̀ yìí, a sì wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ bùkún. A sì tún mọ tẹ̀síwájú láti mọ ṣe rere lọ nínú àjò oṣù yìí àti ní gbogbo ìrìnàjò ọdún yìí. Ògo wa yóò sì mọ yọ tuntun tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan ó sì mọ gbilẹ̀ fúnra ní ojoojúmọ́ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀rí wa yóò sì mọ pọ̀ sí níwájú Ọlọ́run ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo àti ìsì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah.